Tí Nàìjíríà ń lọ lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé yìí, àfi ká múra o, àfi ká múra. In tí àwọn alákatakítí ẹ̀sìn yìí, especially ní Ìlọrin, in tán máa dálẹ̀, àfi ká múra, àfi ká múra. Nítorí ẹ̀sìn, ó dẹ̀ dájú kì í ṣe torí ẹ̀sìn náà ṣe ń ṣe ògbó kìíní yìí. Agenda wọn lágbára gan, agenda wọn lágbára gan. Wọ́n á mú ẹ̀sìn, wọ́n á bẹ̀ sí lo ẹ̀sìn láti fi ṣe nǹkan tó bá wù wọ́n, máa dalé ayé rú. Bí àwọn fẹ́ gbalẹ̀ ní o, fún Sokoto ní o, àbí fún Saudi Arabia ní o, àbí fún àwọn Fúlàní ní o, ó wà lọ́wọ́ wọn. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n kàn ń lo ẹ̀sìn ni. Wọ́n á wá mú imí ẹṣin, wọ́n á kó sílé ilé ẹran. Wọ́n á mú imí ẹran, wọ́n á kó sílé ẹṣin. Wọ́n á fa irun iwájú pọ̀ mọ́ tìpàkọ́. Wọ́n á dárúgudu sílẹ̀. Wọ́n á bẹ̀ sí mú àwọn ìtàn, wọ́n á bẹ̀ sí twist ẹ̀, twist ẹ̀, twist ẹ̀ láti justify obnoxious ambition wọn láti sọ pé nǹkan tó ń sọ pé òótọ́ ni. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ irọ́ dẹ̀ ni. Ẹ wo Jackman náà tó jáde síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n lọ ń pàtàn ìtàn wèrè wípé ẹ Ṣéwù Álímì ó wẹ Àfọ̀njá, ó wẹ̀ sínú Islam. Álímì wẹ Àfọ̀njá sínú Islam. Jackman, Álímì wẹ Àfọ̀njá sínú Islam. Tí ò bá tiẹ̀ sí materials tó lè point, ṣé ò lè Google ẹ̀ ní kó wo lórí internet? Ẹ á máa ro ọ̀rọ̀ látòrí yín tẹ́ a máa sọ, tẹ́ a máa fi parọ́ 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 torí ẹ ṣáà fẹ́ gbalẹ̀ Yorùbá, ẹ fẹ́ gba Ìlọrin. Ẹ pé ẹ Àfọ̀njá o, ó rí ìmọ́lẹ̀ ògo tó wà lára Ṣéwù Álímì, ó dẹ̀ fẹ́ràn ẹ̀, ó wá pe Ṣéwù Álímì wípé kí Álímì kó máa bọ̀, pé kó máa bọ̀, pé kó wá mú ìmọ́lẹ̀ yẹn wọlé òun. Ṣéwù Álímì wá sọ fún pé ẹ kí n tó wọlé ẹ, gbogbo oògùn, gbogbo nǹkan tó so kọ́ òkè, gbogbo nǹkan jágàjà, gbogbo oògùn tó wà nílé ẹ, kọ́kọ́ lọ kó wọn dànù ná. Ó wá lọ kó wọn dànù. Ìgbà yẹn ni Álímì, Ṣéwù Álímì wá wọlé Àfọ̀njá, ló wá wẹ̀ sínú Islam. Àfọ̀njá wá di mùsùlùmí. Kábà kábíyèsí Ọlọ́run ìyanu. Ibo lẹ ti rí àwọn irọ́ bàǹtàbàǹtà báyìí? Ẹ ṣé torí ẹ̀sìn yìí náà, torí ẹ̀sìn ẹ bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn bíi Malam Yusuf Adépọ̀jù Akadip, Ustaz Jamiu Adégúnwà, wọ́n bẹ̀ sí yàkàyàmá Jésù Kristi, wọ́n bẹ̀ sí blaspheme Jésù Kristi, wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ sí Jésù Kristi, wọ́n bẹ̀ sí ṣe gbogbo ẹ̀ rándanrandan rándanrandan, wọ́n bẹ̀ sí parọ́. Wọ́n lọ wá ibìkan nínú Bíbélì wọ́n lè fi kiri wọn lẹ́sẹ̀. Ẹ wọ́n dẹ̀ náà ọmọ Bíbélì, ẹ mọ Bíbélì lóòótọ́, bẹ́ẹ̀ tí ẹ ní ẹ̀mí mímọ́ láti interpret ẹ, understand ẹ. Òun ló fi dàbẹ́ nípa ọ̀rọ̀ ìwé mímọ́ bí ẹni pé ọ̀rọ̀ ọ̀nà ìparun ni. Bíbélì náà sọ, only the message of the cross to those that it is foolishness to those that are perishing. The message of the cross is foolishness to those that are perishing, but unto us that are saved, it is the power of God. Eh? Gbogbo ibi tí Bíbélì ti tọ́ka sí pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni o, gbogbo iṣẹ́ ìyanu tó ṣe, tó lajú afọ́jú, tó jí òkú dìde, tó máa rọ lára dá, tó rìn lórí omi, tó jí òkú dìde, tó jí òkú dìde, òkú ọjọ́ 4 tó jí dìde, ẹ ní sọ yẹn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, alábòsí nìyí, alábòsí nìyí. Nígbà tó bá ti dárúkọ Jésù Kristi nínú tẹ́ bá ti ń sọ̀rọ̀, tẹ́ bá ti dárúkọ Ànábì Isa, ẹ máa sọ pé ìkẹ́ àtọ̀là, ẹ máa gbàdúrà fún. Tẹ́ bá tún wá déta náà, ẹ tún máa yàkàyàmà Jésù Kristi, ẹ tún máa bà Jésù Kristi lórúkọ jẹ́. Ṣe bẹ́ẹ̀ yẹn lẹ ní pé ẹ rìfà Jésù Kristi, tẹ́ bá ti dárúkọ ẹ̀ Ànábì Isa, ó ní nǹkan tẹ́ máa sọ abẹ́yà ìkẹ́ àtọ̀là kọ́lọ́ máa fún àbí nǹkan bẹ́ẹ̀. Ẹ tún máa bọ́ sọ, ẹ̀yin náà lẹ tún máa bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ tún máa ṣe conference àbí kíní, tẹ́ tún máa bà Jésù Kristi jẹ́.
Ṣé Jésù Kristi tó wà ní Bíbélì, ṣé yàtọ̀ sí ẹ̀ tó wà ní Quran? Nítorí kò tiẹ̀ yéèyàn mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ́. Ustaz Jamiu Adégúnwà, òun ló ń sọ, tó sọ pé àwa Christian, tó ní gbogbo àwọn Christian, àwọn náà máa jẹ́ bí igi ìdáná ní ọ̀run àpáàdì lọ́jọ́ ìdájọ́, fáwọn oníṣẹ̀ṣe, àwọn ẹni ló máa dàbí rice gbígbó, rice tí wọ́n máa dà sómi gbóná bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa mùsùlùmí à ní wàhálà ń tiwa. Wẹ́dà yálà wọ́n bí ẹ sínú Islam ni o, ọmọ ìkókó ni ẹ o, ò tí bẹ̀rẹ̀ sí kírun, wọ́n ṣáà ti bí ẹ sínú Islam kó tó di pé ọlọ́jọ́ dé àbí ìdájọ́ dé, ọ̀run rere ni straight, ọ̀run rere straight. Ṣùgbọ́n àwọn Christian, àwọn ní igi ìdáná nínú ọ̀run àpáàdì. Ṣe rí pé ó ti bú àwọn bàbá bàbá wa nínú Christian, irú àwọn Mósè Orímọládé, inú náà. Ó ti Ustaz Jamiu Adégúnwà, ó fi yé wa pé irú àwọn bíi Mósè Orímọládé, inú náà ni wọ́n ń lọ. Joseph Ayọ̀délé Babalọlá, inú náà ni wọ́n ń lọ. Bàbá Ọlọ́wẹ̀rẹ́, bàbá Ọlọ́wẹ̀rẹ́, inú náà ló ń lọ. Bàbá Ọbádáre, inú náà ló ń lọ, inú náà ni. Archbishop Benson Idahosa, inú náà ni. Túndé Bákàrè, inú náà. David Oyedepo, inú náà. Bàbá Adébóyè, inú náà. Oral Roberts, inú náà. John Austin, inú náà. Mori Serulo, inú náà. Copeland àbí kí wọ́n pè, inú náà. Reinhard Bonnke, inú náà. Gbogbo àwọn bàbá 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 tó bá ṣàti jẹ́ Christian, inú náà ni. Tó bá ti jẹ́ Christian, inú náà ni. Ǹjẹ́ ńgbà tí Ustaz Jamiu Adégúnwà tó ń sọ gbogbo nonsense yìí àti Malam Yusuf Adépọ̀jù tó ń sọ gbogbo nonsense, tó ń bá ṣe ń ba Jésù jẹ́, tó ń ṣe ń ba Christianity jẹ́, tó ń ba Christianity jẹ́, ìyìn títa ni Ọlọ́run jà fún nìyẹn o, pé kó má ba ẹ̀sìn òun jẹ́. Tẹ́ ló ń gbé, tẹ́ arrest ẹ̀, tẹ́ fẹ́ kó bọ́m̀bẹ̀. Ọjọ́ Wednesday yẹn tó ń fẹ́ gba bail ẹ̀, mo mọ̀ pé ó tún máa ní nǹkan tẹ́ tún máa fẹ́ ṣe ẹ̀ nífẹ̀ẹ́ kán release ẹ̀. Tó bá tẹ̀ tún release Tani Olohun tán, ẹ̀ tún máa attack ẹ̀, torí jàgídíjàgan ni yín, oníjàgídíjàgan ni yín. Gbogbo nonsense tẹ́ ń ṣe yìí, tẹ́ ń ba Jésù Kristi jẹ́, tẹ́ ń ba Christianity jẹ́, ǹjẹ́ PFN, Pentecostal Fellowship of Nigeria, ǹjẹ́ wọ́n arrest yín? Ǹjẹ́ wọ́n arrest Ustaz Jamiu fún gbogbo nonsense tó ń sọ yẹn? Ìgbà kan ló wà tó ní pé Jésù Kristi olè alágbàdo ni, ó jí àgbàdo. Bẹ́ẹ̀ náà ni Ustaz Jamiu Adégún, sorry, kíní ni Jamiu Adégúnwà, ó ní nígbà tó ó náà máa wọnú náà, gbogbo Christian máa wọnú náà àti gbogbo àwọn oníṣẹ̀ṣe, inú náà ni. Ó tún pe Jésù Kristi ní olè oníkẹ́tẹ́kẹ́tẹ́. Malam Yusuf Adépọ̀jù náà, tẹ́ bá lọ wo Akadip TV lórí YouTube, ẹ rí gbogbo program tó ń ṣe pátápátápátá, kó máa condemn Christianity ni. Malam Yusuf Adépọ̀jù yìí náà ló tún sọ wípé Jésù Kristi olè alágbàdo ni, kó lọ jí àgbàdo, tó ń lo Matthew chapter 12, tó sọ pé Jésù ń kọjá lọ, òun àtọmọ ẹ̀yìn, ebi ń pa wọ́n, wọ́n á lọ ya àgbàdo lókolóko. Jésù jalè ń bẹ̀rù náà nu o, Jésù jalè ń bẹ̀rù náà nu. Àwọn àáfàá tó wà lórí high table lẹ́yìn ẹ̀, wọ́n rẹ́rìn, wọ́n tàkìtì, wọ́n yẹ̀yẹ́ Jésù lójú ara wọn nìyẹn o. Wọn ò dẹ̀ mọ̀ pé àìmọ̀kan àìmọ̀kan ló ń pa wọ́n lọ. Ìmọ̀ pọ̀ jaburata, ẹ̀kọ́ pọ̀ jaburata, àìmọ̀kan àìmọ̀kan ẹ́, ignorance ò ló ń pa wọ́n. Àwọn ò mọ̀ pé nǹkan tí Jésù ṣe yẹn ó tọ́ súnà. Wọn ò mọ̀ pé òfin tí Ọlọ́run fún àwọn ọmọ Júù nìyẹn, pé tẹ bá ti ń lọ tébi ń pa yín, àǹfààní wà fún yín láti já nǹkan tẹ bá fẹ́ já nínú oko kẹ́ jẹ ẹ́. Wọn ò mọ̀ wípé Jésù Kristi, pé Ọlọ́run tún sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé tẹ bá ti dáko, tẹ bá ti lọ kó èrè oko yín, ẹ má kó gbogbo èrè tó wà lórí oko yín tán o, ẹ fi abala kan sílẹ̀ torí àwọn àjòjì tó bá ń kọjá lọ àtàwọn tébi ń pa àtàwọn aláìní, káwọn náà lè rí nǹkan já kan jẹ ẹ́. Àwọn ilé wọn ò ní ìmọ̀ débẹ̀ yẹn o. Wọ́n dẹ̀ náà ọmọ Bíbélì, wọn ò ní ìmọ̀ débẹ̀ yẹn o, wọn ò ní ìmọ̀ débẹ̀ yẹn o. Ó wà nínú Deuteronomy chapter 23 verse 20, 25. Ó tún wà nínú Leviticus chapter 23 verse 22 ẹ́, tí Ọlọ́run ti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé tébi bá ń pa yín, tẹ̀ ń kọjá lọ nínú neighborhood yín, tẹ tàbí tẹ dóko neighbor yín, tàbí tẹ rí oko, tébi bá ń pa yín o, Ẹ lè já nǹkan tẹ́ máa jẹ nínú oko yẹn, kò sí wàhálà fún yín, kì í ṣẹ̀ṣẹ̀. Ìyẹn ni Jésù Kristi ṣe. Lákàdìpọ̀ wa ń sọ wípé Jésù Kristi olè alágbàdo, ó lọ jí àgbàdo. Ǹjẹ́ àwọn PFN, ǹjẹ́ wọ́n arrest Akadip? Ǹjẹ́ àwọn CAN, ǹjẹ́ wọ́n arrest Akadip? Ǹjẹ́ àwọn wòlíì, àwọn pastor, àwọn Christian, wọ́n lọ attack Akadip, wọ́n lọ jó church, wọ́n lọ jó Islamic Center for Academic Propagation, àbí kí ló sọ? Ǹjẹ́ wọ́n lọ jó? Tó bá yẹ pé Christian kan ló sọ orú ẹ̀ sí Muhammed, tó bá yẹ pé Christian kan ló sọ orú ọ̀rọ̀ báyẹn sí Islam, wàhálà ti dé. Ẹ̀yin kan náà lẹ máa lọ máa mú ìtàn, tẹ máa máa pa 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 ìtàn, tẹ máa máa dorí ìtàn kodò nítorí Islam, torí pé ẹ fẹ́ gba ilẹ̀ Yorùbá, Ìlọrin ẹ fún àwọn Fúlàní. Muhammed gangan, mo ti ní mi ní sọ̀rọ̀ yìí torí àwọn ta ní nínú Muslim, ta ní nínú Islam tó jẹ́ Muslim, àwọn èèyàn gidi. Muhammed gangan tẹ̀ ń sọ yìí, àwọn oríṣiríṣi nǹkan wà tó wà nípa Muhammed tó yẹ pé wọn ò bí í dá, wọn bí pọ̀nrípọ̀lá bàbá tó bí bàbá ń kú la bàbá ń kú lákú ìpọ̀nrípọ̀ gba bàbá ẹ̀yìn àfa alákatakítí yìí tẹ̀ ń dalẹ̀ ayérú. Wọn bí pọ̀nrípọ̀ gba yín bàbá yín da kán fi wàásù ní mọ́ṣáláṣí. Láwọn nǹkan àwọn àṣírí, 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 àṣírí nípa Muhammed. Kò sẹ́ni tí ò ní àṣírí o, get me right, kò sẹ́ni tí ò ní àṣírí. Bẹ́ẹ̀ tí wọ́n tó ń tú àṣírí aláṣírí, ó dẹ̀ ní kó má tú àṣírí tiẹ̀. Tó bá tú àṣírí tiẹ̀, inú á máa bí ẹ. Ìwọ tó ń bẹ̀ ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, ó dẹ̀ ní kó má bẹ̀ ẹ̀sìn tiẹ̀ jẹ́, inú á máa bí ẹ. Who is Muhammad tẹ́ fẹ́ kú torí ẹ̀ yìí, tẹ́ fi ń pààyàn, tẹ́ pa Deborah ní Sokoto, tẹ́ fi ń pàtàn Ìlọrin, tẹ́ fi ń dorí Ìlọrin kodò? Who is Muhammad? Tell me Muhammad. What is the name of Muhammad? Is Muhammad the real name of Muhammad? Muhammad is not the real name of Muhammad. Muhammad is just a title. Muhammad is a title given to Muhammad. There is a name given to Muhammad láti kékeré ẹ̀ pẹ̀lú òrìṣà, pẹ̀lú ìdí òrìṣà. Kutram, Kusam, orúkọ tán fún Muhammad. There is one Islamic lecturer, àbí kí ló ń pè, one Islamic doctor, Islamic doctor ní Alexandria, Egypt. Kí lorúkọ máa yìí náà o? Dr. Yusuf Sidam, Dr. Yusuf Sidam, Dr. Yusuf Sidam of Alexandria, Egypt. Eh? This man is an Islamic doctor. He's the director of the Islamic manuscript in Alexandria. And he's also the manager of an Islamic museum in Alexandria. This man was talking about something. He was making a confession. This Dr. Yusuf Sedam, he was making a confession referring to a book written by another Islamic scholar. Written by another Islamic scholars. Title ìwé yẹn ni Hayat Muhammad, Hayat Muhammad, The Life of Muhammad, Hayat Muhammad. Sorry, ẹ jẹ́ mú tíì díẹ̀. Ó sọ nípa ìwé yẹn, dókítà yẹn, Dr. Yusuf Sedam yẹn, ó sọ nípa ìwé kan ní tí wọ́n pe orúkọ Muhammed gangan, orúkọ Muhammed láti kékeré tó jẹ́ fún 40 years. Ó wá make reference láti inú ìwé kan, Hayat Muhammed, written by another doctor, Dr. Hussein Ekan also. Mo ti gbàgbé orúkọ máa yẹn, bóyá Hussein Ekan àbí nǹkan kan ni àbí kíní ni. Ó ṣà ń sọ nípa ẹ̀, orúkọ tí Muhammed gangan jẹ́. Kí lorúkọ title ìwé yẹn náà o? Hayat Muhammed, The Life of Muhammad, page 39. The Life of Muhammad, page 39, written by another Islamic scholar, Islamic doctor, Muhammad Hussein Ekam. Muhammad Hussein Ekam. Ó wá ń sọ orúkọ Muhammad tán fún Muhammed, orúkọ Hutram, Hutram, Hutam, Hutam bint Abd Alat. Hutam, Hutam bint Abd Alat. Hutam, the son of slave Alat. Hutam, the son of the slave Alat. Òun lorúkọ tán fún Muhammed tó jẹ́ for more than 42 years, more than 40 years or so, kó tó di pé wọ́n á change orúkọ yẹn. Gbogbo kọ́ni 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 táwọn Lárúbáwá gbọ́n ẹ̀sìn mu, ẹ̀sìn Islam tán mú wá fún wa, tẹ́ bá tu wò, tẹ́ bá wo gbogbo ẹ̀ dáadáa, ẹ rí i pé ó ní àwọn hidden agendas, hidden agendas for supremacy, for racial adornment, for politics, for imperialism. Àwọn náà fẹ́ dominate everywhere. Ẹ àsìkò ti tó ká sọ jí bèbí ti ṣẹ́jú. Ẹ jẹ́ ká lu ọpọlọ wa, ẹ má yẹ ká talẹ̀ Yorùbá. Àwọn Lárúbáwá, ìwà wọn burú bàjẹ́ bàjẹ́. Ibi tá a wà yìí, a mọ̀ wọn, á ní wọn lọ́rẹ̀ẹ́ tájọ́ ń ṣẹ́ pọ̀ ní tí wọ́n lè dánwò nílùú wọn. Wọ́n máa àwọn náà nǹkan náà máa bá náà máa ti kíní bọ́ra wọn nídìí. Tẹ wá ń pa tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn yánmá ṣáwọn Yorùbá wọ́n fọwọ́ sí pé kọ́ máa tọ́ ti kíní bọ́ra wọn nídìí, kọkùnrin àtọkùnrin máa ṣe kíní. Wọ́n mú ẹ̀sìn wá, wọ́n mú gbogbo ìwà àgbẹ̀sìn ẹ́. Wọ́n á sọ fún wa, ẹ gbọ́dọ̀ ṣe báyìí, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Bẹ̀tẹ̀ àwọn náà ló máa legalize homo same sex, wọ́n máa legalize gay. Kó wáyé ká lu ọpọlọ wa. Ṣé Ifá fi ilẹ̀ pé kọkùnrin àtọkùnrin máa bọ́kùnrin sùn? Ṣé Ifá gbà láàyè? Ẹ wá máa pàtàn, ẹ máa parọ́, ẹ máa pa gbogbo ẹ máa mú gbogbo ẹ mọ́ra mu àmúlùmálà torí Islam, torí ẹ̀sìn. Ẹ máa sọ̀rọ̀ sí ẹ̀sìn lẹ́sìn. Tó máa sọ̀rọ̀ sí ẹ̀sìn tí ẹ máa bínú. Ẹ Hutam, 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 orúkọ Muhammed láti bẹ̀rẹ̀ nìyẹn. Ìtumọ̀ orúkọ yẹn gan pàápàá, tẹ́ bá wò, kò ṣeé sọ. Ádàpọ̀lù ẹ̀kọ́ ń ba ìkíni orúkọ yẹn dáradára ni. Mini ẹ̀ mini Hutam, Hutam bint Abd Alat, Hutam, the son of the slave Alat. Hutam, orúkọ Muhammed tán fún Muhammed láti kékeré tó jẹ́ for more than 40 years. Ìtumọ̀ orúkọ Hutam yẹn, ìtumọ̀ orúkọ yẹn, ìtumọ̀ ẹ̀ kò dáa, kò dáa tọ̀ mi ní ẹ má jà tu, kò dáa. Ẹ ṣé ẹ lè fi compare pẹ̀lú orúkọ Jésù Kristi? Muhammed tán sọ Muhammed yẹn, wọ́n tún túmọ̀ ẹ̀ fún wa. Wọ́n tún sọ pé Muhammed ó yá, ó tún yàtọ̀ sí Muhammad, pé Muhammad yẹn, pé glory tó wà níbẹ̀ tó wọ́n pé wọ́n fi ń fọlọ́ for Muhammed personally, pé tó yẹ pé fún Ọlọ́run ni. Ó tún ní bọ́n ṣe máa pé Muhammed yẹn máa Muhammed, Muhammed, Muhammed. Ó ṣàní bọ́n tún ṣe pé wá pé okay, it is referring to God, it is giving glory to God. Lẹ́yìn wá túmọ̀ ẹ̀ sí pé okay o, orúkọ Muhammed olùtùnú ni. Kẹ̀lẹ́ kan wo ni Bíbélì ti sọ nínú John chapter 14 pé Jésù sọ pé òun ò rọ, òun ò ní fi wálẹ̀ bí ọmọ aláìníyà, òun ò bẹ bàbá òun lọ́run kó fún wa ní kó rán ẹ̀mí mímọ́ sí wa, òun ní ò mọ̀ ṣàmọ̀nà pé ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ yẹn, ìtumọ̀ ẹni Muhammed and is the last prophet. Irọ́ gbúrú. Ṣé Muhammed jẹ́ ẹ̀mí? Is Muhammed a spirit? Olùtùnú tí Jésù ń rí fàásì nínú John chapter 14 yẹn, ó ní it is the spirit and he will remain with us forever, he will teach us all things. Ṣé Muhammed remain with us forever? Ṣé Muhammed kò ti kú kán bury ẹ̀ sí Mẹ́kà? Mẹ́kà gan kàbá Mẹ́kà gan tó tún sọ pé wọ́n bury kìíní, wọ́n tún sọ wípé there are about 300, up to 300 prophets buried in Mecca. Àlà gbogbo àwọn prophet Elijah, Mose, gbogbo àwọn prophet wọ́n ní Mẹ́kà náà sí wọn sí. Irọ́ gbúrú, propaganda, propaganda oríṣiríṣiríṣi ọ̀nà náà máa wá, náà máa fi parọ́ pa gbogbo ẹ̀, pa gbogbo ẹ̀ láti fi achieve aim wọn, láti propagate religion. Ẹ adẹ̀ ní àní sọ̀rọ̀, àní sọ̀rọ̀, àní sọ̀rọ̀ bẹ̀tẹ̀ yan mọ́ àlè yìí náà lẹ́ ń jáde, tẹ̀bẹ̀ sí bẹ́ẹ̀ sẹ́lẹ́sì jẹ́, tẹ̀bẹ̀ sí parọ́, tẹ̀bẹ̀ sí pa ìtàn, tẹ̀ ń torí ìtàn kolẹ̀. Okay now, àwọn Lárúbáwá tẹ̀ ń bọ̀ yìí, ara àgàbàgebè wọn, àlùmọ̀kọ́rọ́ yìí wọ́n pọ̀. Irú ẹ̀ náà ní tàwọn Fúlàní. Àwọn Fúlàní àtàwọn Lárúbáwá yẹn, ìwà wọn jọra.
Ẹ kán lọ́ni lọ́gbà, kán pa ìtàn, kán yí ìtàn padà, kán ṣe gbogbo ẹ̀, kán lálùmọ̀ kan rẹ. Okay, for instance, let me give you another example. There is a mountain called Mount Sinai. Mount Sinai, ó popular, gbogbo èèyàn ló máa mọ̀. Ó wà ní Egypt, ní Sinai Peninsula. Ńgbà táwọn ọmọ Israeli tí wọ́n kúrò ní Egypt lóko ẹrú, lẹ́yìn ìgbà tán ti wà ní oko ẹrú fún 400 years, tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá lo Mósè láti gbà wọ́n kúrò lóko ẹrú, tó ń lọ sí Canaan, the promised land. Along the line, along their journey, wọ́n dé Mount Sinai. Mósè fi wọ́n sílẹ̀ ní camp. Mósè wá gorí òkè Mount Sinai lọ. Ibẹ̀ ló ti lọ gba Torah, ìlànà tí Ọlọ́run fún wọn, the precept that God want them to follow, that will be the bedrock for other precepts. Torah, Ten Commandments, ó wà ní Exodus. Ibẹ̀ ni Mósè, ibẹ̀ lọ́lọ́run ti fún Mósè ní Torah yẹn, ní Ten Commandments yẹn. Mount Sinai, Egypt ló wà, is the highest peak in Egypt. It's higher than the pyramids of Giza. Ibẹ̀ ni oríṣiríṣi nǹkan náà ti sọ pé ó ṣẹlẹ̀ lórí òkè yẹn. Àwọn kan tún sọ wípé ibẹ̀ náà ni Abraham náà ti lọ tó ti fẹ́ fẹ́ ọmọ ẹ̀ rúbọ. Àwọn kan náà sọ pé ibẹ̀ ni Mountain of Transfiguration, ibẹ̀ ni Elijah àti Mose ló ti appear sí, ló ti sọ̀kalẹ̀ wá pẹ̀lú Jésù. Àwọn Elijah tó ti kú tó ti lọ àti Mose tó ti lọ tó ti lọ. Elijah gan wọ́n ní kẹ̀kẹ́ iná ló gbé lọ, àti Mose tó ti kú tó ti lọ, wọ́n wá sọ̀kalẹ̀ wá. Ògo Olúwa ṣíjìbò wọn, ìmọ́lẹ̀ ńlá ṣíjìbò wọn lórí òkè yẹn. Àwọn èèyàn kan, àwọn sọ pé orí òkè Mount Sinai, wọ́n ní pé orí òkè Mount Sinai náà ni. Wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ pé oríṣiríṣi ìtàn náà associate mọ́ orí òkè Mount Sinai tí wọ́n wá declare ní holy mountain. Wọ́n attribute ẹ̀ as a holy mountain. Kí làwọn Lárúbá máa ṣe? Wọ́n yí ìtàn yẹn padà. Wọ́n ní Mount Sinai yẹn o, wọ́n ní Saudi Arabia ló wà. Wọ́n wá pè ní Jabo Musa, Jabo Musa, the mountain of Moses, Mount Sinai. Ẹ wá wò ó, èwo ló bára wọn múnú méjì? Àwọn ọmọ Israel, wọ́n kúrò ní Egypt, wọ́n lọ sí promised land, Canaan. Wọ́n gba orí òkè, wọ́n wá dé Mount Sinai, wọ́n pàgọ́ síbẹ̀. Mósè wá gun òkè lọ, ó lọ pàdé Ọlọ́run lórí òkè yẹn. Ibẹ̀ ló ti lọ gba Torah. Ṣé yẹn make sense àbí ó make sense? Egypt náà ti ń bọ̀ o, but àwọn Lárúbáwá, àwọn Saudi Arabia, wọ́n á ní pé no, ibi tí Mósè ti gba Ten Commandment, orí òkè tó ti gba Ten Commandment, ilẹ̀ Lárúbáwá ló wà. Ṣé Ìlá ò jìnnà sí Èkó? Ṣé Ìlá ò jìnnà sí Èkó? Láti bo síbo? Láti Egypt tó ti ń bọ̀, a mọ̀ pé ìrìn àjò tó yẹ kán fi 40 days rìn, 40 years náà fi rìn. Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀, kò sí ìdájú, kò sí àmúdá àrídájú, kò sí story, kò sí ní, kò sí, kò hàn kọ́lẹ́nu Bíbélì, kò sí àrídájú ẹ̀ pé wọ́n wá lọ kátẹ̀ pé wọ́n ti para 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 para. Kò pẹ́ tán fi ilẹ̀ Egypt sílẹ̀ tí Ọlọ́run fi fún wọn ní òfin 10 yẹn tí Mósè lọ gbà lórí òkè Sinai. Kárí pé wọ́n wá lọ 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 for 40 years kán tó dé Saudi Arabia gan pàápàá, Mósè gan á ti kú. Mósè ti máa kú gbogbo gbà yẹn, torí Saudi Arabia ó jìnnà síbẹ̀ yẹn. Ní wọ́n á bẹ̀ sí mú gbogbo ìtọ́ nǹkan tó bá ti da, tó bá ti da, tó bá ti da, tó bá ti da làwọn Lárúbáwá máa mú. Abraham, wọ́n ní Muslim ni, wọ́n ní Muslim ni. Kó tó di pé Islam dé o, Islam tí ò tí ju bí 1,000 kìíní kan lọ, àbí bí 1,300 àbí 1,400 tí ò tí ju lọ, àbí 1,000 years, àbí èlò ní, tí n bá tiẹ̀ ṣe mistake. Ẹ wọ́n ní Mose, wọ́n ní Mose, wọ́n ní Muslim ni Mose. Àwọn Jude, àwọn tó jẹ́ pé Judaism lẹ́sìn wọn o, àwọn Lárúbáwá ní Muslim ni. Àwọn èèyàn wa náà nílẹ̀ kí tó jẹ́ Muslim nílẹ̀ wa, àwọn náà máa sọ pé wọ́n máa sọ the same thing. Wọ́n ní Abraham Muslim ni, wọ́n ní Jésù Muslim ni. Jésù, pé Jésù gan tiẹ̀ tún kírun, ó ń forí balẹ̀, ó ń forí balẹ̀, ó ń forí balẹ̀. Nígbà tí Ọlọ́run sọ nínú ìwé Exodus, I think Exodus chapter 20 or so, Or 22 or Exodus chapter 20, wípé ìwọ kò gbúdọ̀ forí balẹ̀ fún èrèkèrè kan tàbí nǹkan kan, ò gbúdọ̀ forí balẹ̀ fún nǹkan kan tó yẹ pé torí ẹ̀ ló fa ìbínú èyí táwọn ọmọ Israẹli ṣe, àwọn ère àjòjì tó ń bọ lọ́lọ́run fi bínú sí wọn. Làwọn ilé wa ń sọ wípé àwọn ọmọ Israel, àwọn ọmọ kínní, àwọn ọmọ Israel, àwọn Abraham, Mose àtàwọn prophet Elijah, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé Muslim ni wọ́n, pé Jésù Kristi kan Muslim ni. Gbogbo nǹkan tó bá ti da, tó bá ti da, tó bá ti da, àwọn Lárúbáwá wọn á fẹ́ gbà mọ́ra wọn. Wọ́n rí Jezebel ń bẹ o, wọ́n rí King Ahab ń bẹ o, wọ́n ṣàyẹ́sí wọn o, wọ́n ṣàyẹ́sí wọn kán claim ẹ o. Ẹ wọ́n gbé Mount Sinai, wọ́n ní Mount Sinai pé ilẹ̀ Saudi Arabia ló wà. Ńgbà tá a máa wádìí, wọ́n ní àwọn kan tó wà ní story, àwọn local tó wà ní ibẹ̀ yẹn lọ́kàn sọ story tí ò ṣe kínní. Ẹ wọ́n mú ẹ, wọ́n ní Eve tó jẹ́ ìyàwó Adam, Eve ìyá wa tán ni wọ́n kọ́ dá, wọ́n ní Saudi Arabia náà ni wọ́n sin sí. Pé 1925, àwọn èèyàn tó bá ti wá fún hajj, wọ́n máa lọ máa gbàdúrà bẹ́ẹ̀, wọ́n máa lọ máa gbàdúrà bẹ́ẹ̀. Prince wọn kan ló wo. Nígbà tó tún di 1927, wọ́n wá cement ẹ̀ pa pé kí anybody má débẹ̀, torí àwọn èèyàn ló ń bu yẹ̀pẹ̀ bẹ̀, wọ́n lọ ń ṣe kínní, pé wọ́n tún ṣe lọ ń worship bẹ̀. Ní 1927, wọ́n wá seal ẹ̀ pa. Oríṣiríṣi rọ́bà tàbàǹtà ẹ wọ́n máa mú àwọn kan tó bá da. Ẹ wo Bilikis, ètò tó ń tún pè ní Makeda, tó tún pè ní Shiba tàbí Seba, tó tún nílẹ̀ Yorùbá tó tún pè ní Ṣùngbó. Balikis, Queen Sheba, I think it's in Deuteronomy or Chronicle chapter 9 or so, Chronicle chapter 9 and then First King chapter 10. Story yẹn wà nbẹ̀ tí n bá ṣe mistake. Bilikis, ètò tí àwọn Muslim pè ní Balikis, tá à ń pè ní Bilikisu, tá à ń pè ní Ṣùgbọ́n, tá à ń pè ní Queen Sheba, àwọn kan tún pè ní Makida. Wọ́n rí pálágbára ni wọ́n mú, wọ́n identify mọ́ Islam, wọ́n identify mọ́ Saudi Arabia. Ẹ Queen Sheba tó yẹ pé kán tó bí Jésù gangan pàápàá, about 1,000 years ago àbí 1,280 years ago, between 1,000 to 1,280 years ago, kán tó bí Jésù BC, ló ti kúrò ní Ethiopia tó ti lọ bá ọba Solomon ní Israel. Ẹ Queen Sheba yìí, òun náà ó tún jẹ́ èèyàn dúdú ni o, èèyàn dúdú ni o. Bẹ̀ wọ́n associate ẹ̀ mọ́ Saudi Arabia pa àwọn Semitic, àwọn Arab, àwọn kìnnì kan kankan gbogbo ẹ̀. Ẹ́ wọ́n associate ẹ̀ mọ́ inú Quran pé Solomon wẹ̀ sínú Islam. Solomon tó jẹ́ wípé ẹ̀sìn Judaism ló ń ṣe, tí Islam ò tíì dé, tí Quran ò tíì dé, ẹ́ tí gbogbo nǹkan tó kọ sínú Quran yẹn tí kò tíì dé. Adáàní sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń tọ́ bọ̀ alẹ́nu, wọ́n máa parọ́. Wọ́n á ní pé Queen Sheba ẹ pé Balikis pé Muslim ní. Queen Sheba tó yẹ pé Islam ò tíì dé, 1,000, about 1,280 years to 1,000 years BC ló ti fi Ethiopia lẹ̀ tó lọ sí ilẹ̀ Israel, tó lọ bá ọba Solomon ńgbà tó gbọ́ nípa òye ẹ̀. Ẹ́ òun gan pàápàá, Balikis gan pàápàá fúnra ẹ̀, Sheba, olóye obìnrin ni, alágbára obìnrin ni. Gbogbo àwọn orin Songs of Songs tó ń kọ yẹn tí ó dàgbò orin ìfẹ́, orin ìfẹ́, orin ìfẹ́, àwọn kan tún wò wípé ṣé ìṣe pé Queen Sheba ló compose orin yẹn fún Solomon, àbọ̀jọ compose ẹ̀ papọ̀. Bẹ̀tẹ̀ àwọn kan tún sọ wípé no, pé orin yẹn Solomon ó attribute ẹ̀ fún Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ni ọkọ ìyàwó, àwa èèyàn òun ni ìyàwó, pé Ọlọ́run ni ọ̀gá wa, òun ni bàbá, pé ìfẹ́ tó fi hàn sí Ọlọ́run ó dàbí ó fi ń compare pé ìfẹ́ tó wà láàrin ọkọ àti ìyàwó. Wọ́n wá lọ mú Balikis yẹn, wọ́n á ní pé inú wọ́n á dẹ̀tẹ̀ ìgbà kan Balikis tó yẹ pé ó ti lọ sí ilẹ̀ Israel, tó ti lọ bá Solomon more than 1,000 years BC. Ẹ́ ó tẹ̀ tún lóyún fún Solomon gan tó bímọ. Kí tí ẹ lórúkọ ọmọ yẹn lára àwọn ọmọ yẹn náà ló ọmọ ẹ̀kan náà wá di emperor Menelik or so. Ìyẹn náà tún bímọ.
Àrọ́mọdọ́mọ yẹn náà ni the last emperor of Ethiopia, Emperor Haile Selassie, Rastafari. Rastafari orúkọ ẹ̀ náà tún nìyẹn, Emperor Haile Selassie. He was born in July 23, 1892 and died in August 27, 1975. Haile Selassie, emperor, the last emperor. Òun ló civilize, ló try láti civilize, láti modernize Ethiopia. Òun ló lead àwọn Ethiopia into League of Nations àti United Nations. Òun náà ló tún contribute bí Addis Ababa ṣe jẹ́ headquarter OAU. Eh? Ọmọ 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 àwọn ọmọ ọmọ Balikis, ọmọ ọmọ Queen Sheba Makida, ọmọ ọmọ ẹ̀ ni. Nígbà tó tún máa padà lọ sí ilẹ̀ Israeli láti lọ bá ọba Solomon, torí oòrùn lòun ń bọ, alágbára obìnrin ni. Nígbà tó tún kọ́kọ́ lọ lákọ̀ọ́kọ́, ọba Solomon sọ fún pé kó lọ fi oòrùn bíbọ, kó yé bọ òrìṣà, kó yé bọ oòrùn, kó á máa bọ Ọlọ́run wọn ní Israel, Ọlọ́run Israel, Yahweh, pé kó wá máa bọ. Kò gbọ́. Nígbà tó fẹ́ máa dìjà, tó dẹ̀ nífẹ̀ẹ́ Solomon gan, ló wá kúkú padà lọ. Tó padà lọ, ó gba ilẹ̀ Yorùbá kọjá, bá ṣe gbọ́nù tán. Nígbà tó padà lọ, tó lọ, tó wá lọ gba Islam, tó wá lọ, táwọn ilé sọ pé kìnìún, tó wá lọ gba ẹ̀sìn Judaism, tó ní Islam ló gbà, ẹ̀sìn Judaism, ẹ̀sìn Solomon ló lọ gbà ó. Nígbà tó ń padà bọ̀, ilẹ̀ Yorùbá náà ló tún padà sí, ilẹ̀ Yorùbá ló wọlé sí. Ó dẹ̀ jọba ní Yemen, ó jọba ní Yemen. A ní Sheba, Yemen Sheba ní African Sheba. Ó jọba ní Yemen, ó tún jọba ọba ní Ethiopia náà. Alágbára obìnrin ni, òkìkí ẹ̀ kàn. Empire spread, ó spread dídí. Empire Queen Sheba ó spread dé South East Arab, South East Arabian, àwọn South East Arabian yẹn. Empire spread dé gbogbo bẹ̀ yẹn, àwọn Yemen gbogbo ẹ̀, àbí kíní Yemen yẹn. In fact, àwọn tún ń pè ní Yemenis nìkan, but èèyàn dúdú ni. Àwọn èèyàn dúdú ló wà ní Yemen tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo Yemen yẹn, gbogbo Egypt yẹn, gbogbo Morocco yẹn, gbogbo kíní yẹn, àwọn èèyàn dúdú ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Àwọn Muslim ló pa wọ́n dànù, Muslim ló pa wọ́n dànù. Ilẹ̀ Christian, gbogbo ìgbà tí Islamic conquest bẹ̀rẹ̀, tó ń ṣe kí bí 650 to 630 something CE, Christian era náà pé gbogbo ìgbà yẹn, 650 to 635 CE, 635 to 650 CE, Christian era or common era, but mostly known as Christian era. Àwọn Christians, àwọn Jews àtàwọn tó ti wá láti kíní, àwọn ìran Jews tó associate mọ́ Queen Sheba, gbogbo ẹ̀ títí dé Ethiopia. Torí Queen Sheba ó ní àwọn èèyàn gan púpọ̀ lẹ́yìn, ó ní ẹrú, ó ní èèyàn, ó ní gbogbo wọn, ó pọ̀, wọ́n pọ̀, agbára ẹ̀ pọ̀. Yemen yẹn, àwọn Christian ló pọ̀ jù bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Jihad náà fi pa ogun ọ̀dànù, àtàwọn Jews náà tó wà ń bẹ̀. The same thing Turkey tá à ń wò ní Turkey òde òní, ilẹ̀ Christian ni. Wọ́n pa ogun ọ̀dànù ni, wọ́n pa ogun àwọn Christian dànù, Christian ibẹ̀ yẹn dànù. Tí Muhammed sọ pé àsán tó ń bá lè pé òun ò ní gbà kí ẹ̀sìn méjì kan kó wà lórí ilẹ̀, pé ní gbogbo Arab, pé kò ní sí ẹ̀sìn méjì kankan, kò sí ẹ̀sìn méjì kankan àfi ẹ̀sìn Islam. Wọ́n pa ogun wọn dànù ní títí dé Syria. Wọ́n pa ogun wọn dànù ní dé Iran. Gbogbo Iran yẹn, agídí náà ni wọ́n fi force Islam. Àwọn yẹn ti wá rí gbogbo àṣírí nísìn, wọ́n ti rí gbogbo àṣírí àwọn Iran, wọ́n ti rí gbogbo àṣírí, àṣírí yẹn ti tú sún wọn. Wọ́n á náà wọn ò ṣe Islam mọ́, pé àwọn tẹ̀ jẹ́ Islamic country mọ́, àwọn fẹ́ go secular. Àwọn míì dẹ̀ tún tí wọ́n ti ń convert sí Christianity padà. Wọ́n ṣe ń pa wọ́n tó fún apostasy of kìíní, wọ́n sì ń convert sí Christianity. Tá a bá gbọ́ gbogbo story ẹ̀, tá a gbọ́ gbogbo story ẹ̀, inú wọn máa yàyàn pé ṣé nǹkan báyìí ń ṣẹlẹ̀ ní abẹ́ ọ̀run. Gbogbo àwọn Iran yẹn, wọ́n ti rí gbogbo àṣírí ẹ̀. Àìmọye mosque tán ti ti pa, bíi 66% wọn ló ti convert sí Christ, ló ti convert, ló ti náà wọn ṣe Islam mọ́, tó ti filẹ̀. About 75% mosque tó wà ní Iran, tí capital wọn jẹ́ Tehran, About 75% mosque wà níbẹ̀. 50,000 mosque náà ti ti pa, ó kù only 25,000 mosque. Ó dẹ̀ ń kó ìjayà bá wọn. Àwọn yẹn tiẹ̀ sọ pé láìsẹ̀ wọ́n ṣì ń protest dọ̀là pé no more Islamic nation. Ẹ́ wọ́n ti rí gbogbo àṣírí, gbogbo àṣírí, gbogbo àṣírí tó bó tó ń pa gbogbo àṣírí tó gbogbo àṣírí. Wọ́n ti rí ojú wọn ti là, bẹ̀bí ti ṣẹ́jú. Lẹ́yìn wọ̀nyí ilẹ̀ wa lọ máa gbéyàn. Ẹ lọ gbé Tani Ọlọ́run, 20 lawyers torí Tani Ọlọ́run. Ẹ lọ mú 20 lawyers torí Tani Ọlọ́run. Ojú òtì yín. Ìgbà tán pa Deborah, ẹ̀ ṣe jáde kẹba mọ̀ pálábòsí ni yín. Ìgbà tán pa Deborah ní Sokoto, I think it was last year now, yeah, 2022 náà. Nígbà tán pa Deborah, ẹ̀ ṣe jáde tán sọ Deborah lókùúta pa, tán tún wá gbé táyà lé lórí, tán tún sán lọ sí, tán pa ìran ọmọ yẹn run. Bóyá president kan ìbá jáde lára ọmọ yẹn lọ́jọ́ iwájú, bóyá ó lè jẹ́ pé àáfà ńlá kan ó máa jáde lára ọmọ yẹn lọ́jọ́ iwájú, ó lè jẹ́ pé wòlíì ńlá kan máa jáde lára ọmọ yẹn lọ́jọ́ iwájú, ó lè jẹ́ pé ẹni ńlá kan máa jáde lára ọmọ yẹn lọ́jọ́ iwájú. Ẹ kò dá ẹ̀mí ẹ̀ légbodò, ẹ wá rò pé inú Ọlọ́run máa dùn. Ẹ wá ní pé Ọlọ́run ò ní bẹ́ẹ̀ ṣe wò lára Nàìjíríà àti gbogbo ẹ̀yin wèrè yìí, àtẹ̀yìn tẹ́ rí tẹ́ fi ìdájọ́ òdodo múlẹ̀. Àwọn tó ṣe irúṣẹ́ yẹn tẹ́ àti ìgbọ́ pé wọ́n sentence wọn, àti ìgbọ́ pé wọ́n sentence wọn. Ẹ̀yin tẹ́ wà ń jọba, wọ́n pààyàn torí ẹ̀sìn ẹ̀dẹ̀ fún wọn lẹ̀ bẹ́ẹ̀. Ẹ́ Àtíkù náà wá jáde, ó ti kọ́kọ́ condemn bó wọ́n ṣe pa Deborah o. Ńgbà tó wá ní pé wọ́n ní dìbò fún, ó sáré lọ yọ comment yẹn kúrò lórí Twitter pé àwọn wọ́n pa, ó tọ́ sínú, ó tọ́ sínú. Islam là ń jà fún. Ẹ wá ní pé kírú yẹn wá déjọba. Ẹ rò pé Ọlọ́run ò mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ kàn ń jà kán máa lọ kóòtù lẹ́ẹ̀mẹwàá, kó tún gbé lọ sí London. Ọlọ́run ní jẹ́ kó wọlé. I'm sorry o, torí àbúrò mi náà wà tó yẹ pé PDP ni o, die hard PDP, tó yẹ pé kí ni bẹ́ẹ̀ òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Irú àwọn eléyìí ò lè ṣe adarí wa. Ẹ máa sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ Ustaz Jamiu Adégúnwà, ó ní gut láti la inú ẹ̀ máa sọ wípé àwa Christian, àwa la máa jẹ́ igi ìdáná ní ọ̀run àpáàdì, pé à ń bọ Jésù, à ń bọ Jésù. Ta ló sọ̀rọ̀? Ṣé káwọn náà máa sọ nípa Muhammed náà? Káwọn náà máa sọ nípa Muhammed? Ẹ máa bínú tá a bá sọ nípa Muhammed. Ẹ máa kọ̀yìn sí wa pé ẹ nífẹ̀ẹ́ wa. Alábòsí èèyàn ní. Come on, alábòsí èèyàn ní. Ẹ sọ pé àwọn oníṣẹ̀ṣe wọn ní wọ ọ̀run, wọn ní wọ ọ̀run. Ẹ pé kíní kan, àwọn ni wọ́n jẹ̀bi rice nínú omi gbóná ní ọ̀run àpáàdì. Táwọn Kristẹni, àwọn Christian, àwọn ní igi ìdáná tó máa jẹ́ bí igi ìdáná tó máa jóná ní ọ̀run àpáàdì. Bàbá ẹ̀ ló máa jóná, Ustaz Jamiu Adégúnwà. Ìwọ àti bàbá ẹ̀, Ustaz Jamiu Adégúnwà, torí ó bọ́ àwọn bàbá mi, omi àwọn bàbá mi tó ti jẹ́ Christian, tó jẹ́ Christian, àtàwọn wòlíì onípa máa jóná nínú ọ̀run àpáàdì. Bàbá ẹ̀ àti ìrandíran ẹ̀ ló máa jóná. Ẹ̀yin wèrè pọ́nbélé yìí, kí ni ó kí ni kí ni kí ni kí ni? Ìlú le koko, kò sóúnjẹ, kò síná, kò sómi, kò sọ́nà. Ẹ rí yẹn sọ, ẹ lè lo Islam yín kẹ́ ẹ fi preach bí ìlú ṣe máa da, bẹ́ẹ̀ ṣe máa dá wàhálà lẹ́lẹ́, máa sọ kínní. Who is Muhammad? What is the name of Muhammad? Kutam. Muhammad is not the real name of Muhammad. He bear that name, Kutam bint Abd Alat. Kutam, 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 ọmọ ẹrú Abdul, ọmọ ẹrú Alat, Alat. Tẹ̀ ń ṣe rándanrandan. Kutam, Qutham, Qutham, Kutam, Kutam, òun lorúkọ Muhammed. Ìtumọ̀ orúkọ yẹn ò dáa. Orúkọ Ṣàngó dáa jùlọ, orúkọ Ògún dáa jùlọ, orúkọ Ọbàtálá dáa jùlọ, orúkọ Ọya dáa jùlọ, orúkọ Ifá dáa jùlọ, orúkọ Ọ̀rúnmìlà dáa jùlọ, orúkọ gbogbo wa dáa ju orúkọ yẹn lọ. Tó bá túmọ̀ orúkọ yẹn, kò dáa, kò dáa. Ẹ má jà sọ kó má rẹ̀ pa kàn rí dínkù yàn. Muhammed tán fún Muhammed tán pè ní Muhammed, it's a title. Ìdí òrìṣà náà bí abọ̀rìṣà ní gbogbo wọn àti bàbá ẹ̀. Bàbá ẹ̀ gan tó ń pè tẹ́ ń pè tẹ́ ń sọ pé Abdullahi, ìyá ẹ̀ náà Aminat, gbẹgbẹgbẹ. Olórìṣà ní gbogbo wọn. Ṣe fẹ́ gbọ́? Ẹ máa condemn àwọn òrìṣà ilẹ̀ wa, ẹ máa condemn, ẹ tó máa condemn àwọn Christianity. Dúró lórí ọwọ́ ẹ, wàá sọ̀rọ̀ tiẹ̀, ṣé tiẹ̀, kí n ṣe tèmi. Wọ́n àti wọ́n ṣe máa condemn ẹ̀sìn mi. Ẹ̀yin àfáà náà lẹ́dẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀yin àfáà yìí náà lẹ bẹ̀rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wá lọ ń gbé Tani Ọlọ́run. Ṣe bí nǹkan tẹ̀ ń ṣe ní Tani Ọlọ́run condemn, tẹ́ fi wá lọ ń bínú sí i. Tí yẹn bá ti wá sọ̀rọ̀ sí yín, tó ti sọ̀rọ̀ sí yín, tó ti dá padà fún yín, nǹkan tẹ́ máa ń ṣe rèé. Number one, ẹ kọ́kọ́ lọ máa comment orí burúkú. Ẹ lọ máa comment orí burúkú ní page ẹ̀. Number two, ẹ máa attack page ẹ, bẹ́ẹ̀ ṣe máa mú wálẹ̀, ẹ máa report, ẹ máa bẹ́ẹ̀ ṣe máa mú wálẹ̀, bí àṣà Mufti Ìwó tó ní ẹni tí ò bá ti support wọn á mú wálẹ̀. Ẹ lọ máa mú page wọn wálẹ̀. Tẹ́ ẹ bá rí yẹn ṣe dáadáa tán tún jáde, ẹ máa wọ́nà tẹ́ máa fi gbé wọn, tẹ́ máa lọ́wọ́ agbára. Akútù mọ̀ pé Muslim Muslim ticket òun la ní ní Nàìjíríà nísìnyí. Ẹ̀hẹ́, ẹ máa lọ́wọ́ agbára láti gbé wọn. Tẹ́ ẹ bá rí yẹn ṣe, ẹ mọ wọ́nà tẹ́ máa fi secretly pa wọ́n, bóyá kẹ́ máa sà sí wọn ni, àbí kẹ́ máa dọdẹ wọn, tẹ́ máa ṣe wọ́n ní ṣùtà, tẹ́ máa dọdẹ wọn lójú ọ̀nà tó bá ń lọ, tàbí kẹ́ máa secretly sà sí wọn, kẹ́ máa lo oògùn, kẹ́ máa satira sí wọn pẹ̀lú oògùn àwọn Fúlàní tó wà lọ́wọ́ yín. Ní tí mo expect ni Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run, mo gbọ́, mo fi ṣe, mo fi búra, kọ́lọ́n dáríjì mi, torí nípa àgbọ̀dọ̀ fi ọkọ̀ búra, kí bẹ́ẹ̀ ni wa kó jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ wa kó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kọ́. But these people are pushing us. Ah, we are saying don't fuck with us, but you are still pushing us. Eh? Ọlọ́run ló yọ mí. Olúwa bá ti tójú oorun dójú kú. Mo dẹ̀ rí wọn. Àwọn mẹ́rin. Àfáà ni wọ́n. Tó ń wé kíní wọn sórí kíní kan, but I don't want to mention names because it is between me. I know whether I'm saying the truth, whether I'm lying or I'm saying the truth. I know. I cannot go and bring the evidence pé òun rèé. Tó wá ka, tó ń ka kíní sí olú ẹ̀ lórí, tó ń ka tíra sí ẹ̀ pẹ̀lú kíní kan tó ń mú, tó ń ka sólú ẹ̀ lórí, tí ọ̀rìn bẹ̀rẹ̀ sí bolú ẹ̀, tí ọ̀rìn bẹ̀rẹ̀ sí bolú ẹ̀, tí ọ̀rìn bẹ̀rẹ̀ sí bolú ẹ̀, tó lú ẹ̀ bẹ́ẹ̀, ẹ̀mí tí ń lọ kó tó di pé agbára Ọlọ́run nìkan, Ọlọ́run, ọlá Ọlọ́run, ẹlẹ́dàá ìyá mi tí ò padà lẹ́yìn mi, ọlá Ọlọ́run, orúkọ Ọlọ́run, òun ló dá mi padà. Tí mo ṣe jí báyìí, mo fò dìde ni. Nígbà tí mo sọ fún àbúrò mi, àtàbúrò mi tó pè mí tó nípa ẹjọ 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 kí ní bá wọn máa mo wá sọ fún, tó mi sọ fẹ́ nìkan, mo wá sọ fún, ó ní yéé, Ọlọ́run yanu o, ẹni tó bá ti kú náà máa ń ka kinní sí lórí ẹ. Nígbà tẹ́yìn náà ń ba ẹ̀sìn tẹlẹ́sìn jẹ́ ńkọ́, àwa máa jáde, a máa sọ pé kíní Quran wà bíbáyìí tí mo lè rà dáadáa tí màá sun ná lójú yín, lójú everybody, but I don't want to do that torí àwọn tó jẹ́ mùsùlùmí dáadáa wọ́n wà ń bẹ̀. Bẹ́ẹ̀ táwọn mùsùlùmí Ìlọrin yìí tí wọ́n ti ń pọ̀ jù bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni governor wà ń bẹ̀, wọn ò dá sí. Àwọn àfa àwọn náà tán tó yẹ pé wọ́n wà ń bẹ̀, wọn ò dá sí. Àwọn tó tún jẹ́ alágbára alágbára, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n wà ń bẹ̀, wọn ò dá sí. Àwọn ọlọ́pàá wà ń bẹ̀, wọn ò dá sí. Wọn ò lè caution wọn. PFN náà ò dá sí, CAN náà ò dá sí, àwọn pásítọ̀ wọn ò dá sí. Gbogbo yàmà máa ń ṣẹlẹ̀, àwọn pásítọ̀, àwọn wòlíì wa, wọn ò ní dá sí. Láyé àtijọ́ nu Bíbélì, àwọn wo lọ́lọ́run máa ń lò láti condemn àwọn ìjọba tí ò bá da, tí wọ́n bá ṣe dáadáa? Àwọn wòlíì. Ẹ kí wọ́n fi pa John the Baptist? Ṣèbó condemn nǹkan tí ọba Herod ṣe náà, tó condemn ẹ̀ bó ṣe gba ìyàwó kìnìún àbúrò ẹ̀ kìnìún kò kíá ẹ. Àwọn àfa Ìlọrin yìí, alákatakítí wọn yìí, wọ́n ń bayé jẹ́. Wọ́n á ní pé nìkan sọ̀rọ̀ sí emir àwọn, emir àwọn. Ṣé emir yín, ṣé ọba ni emir tí wọ́n lè sọ̀rọ̀ sí? Ṣọ́ba yín dádé? Ṣé emir yín dádé? Ta ló ń dádé nílọrin? Kò sẹ́ni kankan tó ń dádé nílọrin. Baálẹ̀ náà ti ní nílọrin, Àfọ̀njá, Ládẹrin, Pàṣán, Alùgbé, Fòṣà, títí dórí Àfọ̀njá. Àwọn tó ti ń jẹ, tó ti wà nígbà tó di Ìlọrin mú nìyẹn tá a mọ̀. Alálọ́nilọ́gbà á dé, ó wọ́n á fẹ́ máa tún fún wa fẹ́ máa jàgàbá wa lónìí, wọ́n á tún máa pa ìtàn burúkú, wọ́n á tún máa ṣe ogbẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ náà wọ́n sọ nípa Yorùbá Nation. Wọ́n ní ẹ o, tí Yorùbá bá ti gba Yorùbá Nation o, wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ilẹ̀ ẹlẹ́bọ ni o. Ṣé ẹ ní làákàyè ṣá? Ṣé máa ń ní àròjinlẹ̀? Ṣé Yorùbá Nation, ṣé àwọn ẹlẹ́bọ ló wà ń bẹ̀? Ní tó bá ti jẹ́ ti Yorùbá, ẹbọ ni. Orí yín ò pé, ẹ̀yin àfa àwèrè yìí. Ní tó bá ti jẹ́ ti Yorùbá, ẹbọ ni. Òkè tó bá ti wá jẹ́ ti Lárúbáwá, kì í ṣẹbọ, ó tọ́ súnà. Orí yín ti dàrú. Gbogbo yẹn mọ ìwọ́n tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o. Tán bá ti kọlu àwọn oníṣẹ̀ṣe tán, wọ́n á bọ́ sórí ẹ̀yin Christian. So kí Christian ya mọ̀ nǹkan tó ń ṣe. Tí Christian bá ti wá ṣe tí wọ́n tán, Tó bá ti ṣe ti Christian fún ọ tán fún wọn, wọ́n á ṣe wá bọ́ sórí àwọn ọmọ tó jẹ́ pé àwọn ọmọ mùsùlùmí tó jẹ́ pé Yorùbá òtòtòtọ́ ni wọ́n, tó dẹ̀ jẹ́ mùsùlùmí. Gbogbo nǹkan tó wá ṣe ní tán ṣe fúnlẹ̀ Haúsá tán gba ọgbà Haúsá tó pa àwọn ló ń di emir, emir, emir ilẹ̀ Haúsá, tó ń di gbogbo ẹ̀ tán ti kọ́ńkọ́ ilẹ̀ Haúsá. Ìyẹn tí wọ́n fẹ́ ṣe nílẹ̀ Yorùbá náà nìyẹn. Ambition wọn nìyẹn. Èyí tí Abdulsalam ọmọ Shehu tó ti ń pètè pèrú ẹ̀ láti pẹ́tipẹ́ from 1829 tó ti di emir Ìlọrin, tó tún sì gbógun ti àwọn Yorùbá. Ọpẹ́lọpẹ́ ogun Ìbàdàn, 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 ọmọ àjòrò sùn, Ìbàdàn májàmájà tó fi kọ́ ara iwájú lẹ́rú. Ọpẹ́lọpẹ́ Ìbàdàn lára àwọn ọmọ Oòduà, lára àwọn ọmọ Yorùbá. Ọlọ́run ò ní ṣeṣẹ́ kó má fa àyè ọpẹ́ sílẹ̀, ó sì máa ń yọ àwọn kan sílẹ̀ pé àwọn ilé ìlú máa gbà yín. Ìbàdàn ni orílẹ̀ mi fìyìndé Ìbàdàn, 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 ọpẹ́lọpẹ́ Ìbàdàn tán lọ kojú àwọn ogun Abdulsalam, ogun àwọn Alimi ní Òṣogbo 1840 or so, kán tó pa wọ́n rẹ́. Wọn láwọn ò gba gbogbo ilẹ̀ Yorùbá, wọn láwọn lọ sétí òkun lọ ti dà bọlẹ̀ yìí tí Abdulsalam ọmọ Shehu Alimi fẹ́ ṣe nìyẹn. Wọ́n dẹ̀ sì nọ́ọ̀sì àwọn ìran tí wọ́n rán wọn náà, wọ́n sì nọ́ọ̀sì ẹ̀, wọ́n sì nọ́ọ̀sì ambition yẹn lọ́wọ́ pé káwọn gba gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n máa múrọ́, wọ́n máa pa ìtàn, wọ́n máa pa ìtàn, pa ìtàn, pa ìtàn. Wọ́n fi jọ àwọn Lárúbáwá náà ni làwọn ṣùgbọ́n náà ló ní Mount Sinai, pé ilẹ̀ Mount Sinai kò kí ń ṣe ilẹ̀ Egypt o, kìíní kan o, ilẹ̀ Saudi Arabia ló wà o. Jabo Musa, Jabo Musa, the mountain of Moses, Mount Sinai. Gbogbo wọn tó bá ti da, tó wọ́n á pé kíní ògo, wọn á fẹ́ máa gbà mọ́ra wọn, wọn á fẹ́ máa jàgbà ilẹ̀ onílẹ̀, wọn á jàgbà orúkọ olórúkọ, wọn á jàgbà ògo ológo, wọn á jàgbà. Wọ́n mọ tara wọn nìkan bí nǹkan míì láwọn Lárúbáwá. Àwọn làwọn Fúlàní yẹn jọ ẹ, àwọn làwọn Fúlàní yẹn jọ. Mount Sinai tó yẹ pé Egypt ló wà ẹ. Bẹ́ẹ̀ náà ni Bilikis náà, wọ́n tún sọ pé ẹ wọ́n wẹ Islam ni o. Bilikis tó yẹ pé ó lọ sí Israel nígbà tó ń padà bọ̀, tó ti rí ọba Solomon tán, ilẹ̀ wa nílẹ̀ Yorùbá, Òkè Ẹ̀rì níjẹ̀bú, ibẹ̀ ló wọlé sí. Táwọn òyìnbó gan tún wá tán, tún wá test ẹ̀ tán, tún confirm tán ló kínní. Wọ́n pe Queen Sheba ní elusive queen, an elusive queen. Wọn ò mọ ibi tó wọlé sí. Wọ́n try, àwọn kan sọ pé Yemen ni, wọn ò rí bẹ́ẹ̀ ní Yemen. Wọ́n ní pé Ethiopia ni, wọn ò rí bẹ́ẹ̀ ní Ethiopia. Wọ́n ní pé kí ni, ilẹ̀ Yorùbá ló wọlé síbẹ̀. Wọn ò ní gbé ògo yẹn jáde torí pé kì í ṣe ilẹ̀ Lárúbáwá tàbí kó jẹ́ ilẹ̀ òyìnbó, kì í ṣe ilẹ̀ Lárúbáwá tàbí kó lẹ̀ bẹ́ẹ̀. Táwọn UNESCO náà ti identify ẹ̀ báyìí o, wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀. Àjọ UNESCO náà ti ń gbégbèsè lórí ẹ̀. Ẹ máa pa ìtàn orí burúkú, pa ìtàn, pa ìtàn, pa ìtàn, pa ìtàn, torí ẹ fẹ́ fi Islam gba ilẹ̀ Yorùbá bí àwọn Lárúbáwá ṣe ń ṣe. Ẹ Mọ̀sínà, ilẹ̀ Lárúbáwá ló wà. Bilikis ẹ Muslim ni. Abraham Muslim ni. Solomon Muslim ni. David Muslim ni. Ṣé ọba Saudi Arabia, ṣó ń lo crown? Ṣó ń lo adé? Ṣé David ò kí ń lo adé? Ṣé Muslim ni Solomon? Adé Solomon ńkọ́? Gbogbo wọn ẹ wọn ò dárúkọ ti Sọ́ọ̀lù o. Wọn ò fẹ́ gbà yẹn mọ́ra wọn pé kí ni o, ọba Sọ́ọ̀lù ló ṣàṣe má ṣe ẹ, ó ń lo adé. Pharaoh, adé ẹ. Àwọn lè má jẹ́ Christian, but àwọn tó jẹ́, àwọn lè má jẹ́ Jews, ara Jews, but àwọn tó jẹ́ Jews nínú adé náà ń lò. Ilẹ̀ Yorùbá náà, adé là ń lò. A máa pàtàn orí burúkú. Gbogbo wọn tó bá ti da, ìfẹ́ máa gbé wọnú Islam pé Islam nìkan ni. Àwa Christian náà la máa wọ̀, kò sí nǹkan tó da pẹ̀lú wa. Ustaz Jamiu Adégúnwà ó lẹ́nu ẹ̀ gbàgà báwa Christian a máa jóná, àwa ní kí dáná, báwọn oníṣẹ̀ṣe àwọn ní kínní ẹ, rice bíi rice gbóná tó máa dà sínú omi gbóná. Kò dẹ̀ sẹ́ nǹkan tó bá wí káwọn máa sọ̀rọ̀ sí Muhammed nísìnyí kọ́, ṣé inú yín máa dùn? Kí lórúkọ Muhammed? Muhammed is just a title. Kí lórúkọ tán fún? Hutam Ibn Abdul Alat. Hutam Ibn Abdul Alat. Hutam ọmọ ẹrú Alat olórúkọ Muhammed. Ṣó fẹ́ gbọ́?
Tí wọ́n wá sọ pé Jésù Kristi máa ṣe kíní, Jésù máa ṣe kíní. Inú Jésù Kristi àti Muhammed, ta ló ṣe dáadáa jù? Orúkọ ta ni wọ́n gbọ́? Ta ló ṣiṣẹ́ ìyanu jù? Mú iṣẹ́ ìyanu tí Muhammed ṣe wá káka, mú iṣẹ́ ìyanu, ká mú iṣẹ́ ìyanu tí Jésù Kristi tó ṣe wá. Ẹ máa pàtàn wèrè, pàtàn orí burúkú, ṣe rádaràda. Ẹ gbogbo nǹkan tó bá ti da, wọ́n máa mú wọnú ẹ̀sìn, wọ́n máa parọ́. Irú ẹ̀ náà làwọn Jackman yẹn náà ń ṣe. Gbogbo nǹkan tó bá ti da lágbàáyé, tó bá ti da nínú Bible, nínú Israel, wọ́n á mú, wọ́n á ní wọ́n á identify mọ́ tiwọn. Wọ́n á ní Islam ni, Islam ni. Àwọn Saudi Arabia ló ti wá. Ẹ Mount Sinai, Saudi Arabia ló wà. Saudi Arabia ni Mount Sinai wà. Saudi Arabia ni Mount Sinai wà. Jabal Musa, Saudi Arabia ló wà. Mount Sinai tó yẹ pé Egypt ló wà ní Sinai Peninsula. Wọ́n máa parọ́ òṣè, parọ́ òṣè. Àwọn wèrè náà tí wọ́n wá ẹ̀kọ́ kọ́ ẹ̀kọ́, wọ́n máa gbé irọ́ lẹ́sẹ̀, wọ́n máa fi sọ pé kínní. Bí wọ́n dárúkọ Jésù Kristi lẹ́gbọ̀n, wàhálà. Bó dárúkọ oníṣẹ̀ṣe lẹ́gbọ̀n, bó bá rí oníṣẹ̀ṣe báyìí, bẹ́ẹ̀ ni pé kán pa ni. Ìlọrin, ẹ̀yìn Ìlọrin, iṣẹ́ kì í ṣe ìṣẹ̀ṣe, iṣẹ́ kì í ṣoògùn. Àti náà àní dárúkọ, àní sọ̀rọ̀ mọ́, àní sọ̀rọ̀ mọ́, ẹ ṣáà máa tìyàn ni. Ẹ́ àwa Christian a máa wọná, àwa nígi ìdáná lẹ́nu Ustaz Jamiu Adégúnwà. Jésù Kristi olè alágbàdo, olè alágbàdo ni Jésù Kristi lẹ́nu Ustaz Jamiu, lẹ́nu Ustaz Malam Yusuf Adépọ̀jù Akadib. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 náà ni bàbá kan náà jáde. Ṣé bàbá Alágége náà pè é, tó ní Jésù Kristi ó bímọ, ó níyàwó, kódà ó tún ní àlè. Èyí náà máa gbọ́ nǹkan báyẹn. Òkè Jésù Kristi ó ní àlè, ó bímọ, ó níyàwó, ó tún ní àlè. Ẹ wá sọ yẹn nísinsìnyí Jésù Kristi tiwa, káwọn á máa sọ ti Muhammed nísìn. Kò yẹ kẹ́ bínú náà, kò yẹ kẹ́ bínú. Bí ilẹ̀ ayé ṣe rí nìyẹn. Wọ́n máa sọ pé ẹnìkan ló máa wọná, ẹ̀ máa kò sí lọ́wọ́ ẹnìkan láti sọ bóyá ẹnìkan ni ó wọná. Ọlọ́run nìkan ló mọ ẹni tí ó wọná. Ọ̀run ló mọ ẹni tí ó là. Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà gan tá à ń sọ ìgò pàápàá, àǹjọ̀nú alágbára ńlá bí àwọn áńgẹ́lì, ẹgbẹ́ àwọn áńgẹ́lì ni, ẹgbẹ́ àwọn áńgẹ́lì òun ni Ọ̀rúnmìlà, ẹgbẹ́ àwọn áńgẹ́lì láti ọ̀run, ẹgbẹ́ àwọn áńgẹ́lì. Ẹ tún lọ ka sítórì Ọ̀rúnmìlà náà, ẹ mọ̀ ẹgbẹ́ àwọn áńgẹ́lì. Nígbà tí Ọlọ́run sọ pé ẹ jẹ́ ká dá ayé, ẹ jẹ́ ká dá ọ̀run, ká dá èèyàn ní àwòrán ara wa, àwọn olóńbáwí, àwọn áńgẹ́lì, àwọn kìíní, àwọn ọmọ Ọlọ́run. Wọ́n ń pè àwọn kan náà, wọ́n ń pè àwọn áńgẹ́lì kan náà lọ́mọ Ọlọ́run, àtàwọn èèyàn bí irú Ọ̀rúnmìlà yẹn. Àdìtú ni Ọlọ́run. Ẹ wá, ẹ jẹ́ ká dá ayé, ẹ jẹ́ ká dá, sorry, ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa. Àwọn Ọlọ́run bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní Genesis chapter 1. Ẹ ṣé Muhammed wà ń bẹ̀? Ẹ Jésù Kristi wà ń bẹ̀, Ọ̀rúnmìlà wà ń bẹ̀, àwọn áńgẹ́lì wà ń bẹ̀. Tẹ́ fẹ́ gbọ́ nìyẹn. Ẹ máa lọ máa sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn, máa bẹ̀ sí jẹ́. Orí ti gbálẹ̀ ẹ̀yìn àfàwèrè yìí, inú tiẹ̀ ń bíyàn gan wá pa. Ìlú wa ò dá ẹ́, kò sí bó ṣe lè ní, bó ṣe lè ti tó ní bí bá ní ìlú òyìnbó, kò lè ṣe pé kíní bí second class citizen wọ́n sì máa rí ẹ pé kíní. Kò sí bó ṣe máa like ẹ tó, bó ṣe máa fẹ́ràn ẹ tó tàn ní sọ̀tì ẹ tó ó ní àwọn ọmọ tó pé kíní bí second class citizen ló ṣe máa rí bẹ́ẹ̀. Jẹ́ ká lọ lúwa bó dá lè ṣẹlẹ̀, wàhálà epo ló kọ́kọ́ máa frustrate ẹ. Kò sí ná òkè, tún ra epo, epo tún wọ́n, tún fi epo kiri, epo tún wọ́n, pààtì wọ́n, àwọn èèyàn tún lówó gan láti rajà tó ń tà gan pàápàá. Gbèsè, gbèsè, gbèsè. Ojoojúmọ́ làwọn èèyàn ń send message sí wa, ẹ fún wa lówó, ẹ fún wa lówó. Ó tiẹ̀ ti sú olú ẹ̀gàn, èmi gan báwo ti sú mi. Àwọn ọmọ kan wà tí máa ń tó jẹ́ pé mi fi gbéraga o. Àwọn ọmọ kan wà tó pé àwọn motherless home kan wà ní Ìbàdàn tí máa ń fi nǹkan ṣọwọ́ sí. Ó pẹ́ tí mo ti fi nǹkan ṣọwọ́ sí wọn, torí tí iná bá ń jó ni, tó bá ń jó ọmọ ẹni, tara ẹni lákọ́ máa gbọ̀n. Táwọn èèyàn mi, táwọn gbogbo wọn kankan, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, táwọn èèyàn mi ẹ́, àwọn ẹ̀gan ni mo tiẹ̀ fẹ́ máa, àwọn ọmọ aláìní ẹ̀gan mo fẹ́ máa dá lóhùn gan nísìnyí. Mo máa tún máa rán, máa tún máa send wọn ẹni tó bá anybody máa béèrè owó lọ́wọ́ mi mọ́. Ó ti pọ̀ jù. Ẹ send owó sí mi, ẹ send owó sí mi, ẹ send owó sí mi, ẹ bí báyìí lọ́tún lọ́sì, ẹ jọ ẹ ràn ẹ send owó sí wa. Torí kí ni? Ìlú le, ìlú le, àwọn èèyàn fẹ́ jẹun ẹ, ìlú le. Ẹ̀yin àfàwẹ̀rẹ̀ yẹ ẹ̀rí yẹn sọ lọ́dọọdọ lẹ máa bá kiri ẹ̀rí yẹn sọ.
Ẹ̀rí yẹn sọ ránran lè máa bá kiri, ẹ máa pàtàn wèrè, pàtàn kínní. Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá, Ògbómọ̀ṣọ́ kì í ṣe ilẹ̀ Yorùbá, Jésù Kristi ẹ kínní kan ni, kì í ṣe ọmọ Ọlọ́run kínní kan. Ẹ̀yin Christian, ẹ̀yin lẹ́ wọná, ẹ̀yin ni kì í dáná, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà, ẹ̀yin ni ráìsì gbígbóná tá a dà sínú omi. Kí ni gbígbóná dandan yìí? Ẹ̀yin ni ráìsì gbígbóná tá a dà sínú omi ní ọjọ́ lọ́jọ́ ìdájọ́. Àwa mùsùlùmí nìkan là á wọ àlùjánnà. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Nonsense. Orí ti gbálẹ̀ ẹ̀yin àfa wèrè yìí.